Láì mọye ìgbà. Mommy, I'm just having fun. You call this fun? What? What's wrong with you? What is wrong with you? I hate you.
Kò gbọ́ nǹkan tó ń sọ bóyá wà yẹn. She's intoxicated.
Ẹ dákun, ẹ má pùlẹ̀ mi. Ṣé ẹ gbọ́n tó ṣẹlẹ̀ rárá?
Kí ló ṣẹlẹ̀?
Madam ti kú.
Was that the guy I saw you with the other day? He's the one. Ṣé o rí bó ṣe wà pẹ̀lú mọ́mì?
Ilé ìwò ni ẹ fẹ́ pọ̀ sókè rajà.
Mi ìdáyà mi láàmú, kí ló dé mọ̀ ń dà mí láàmú tó tó yìí nítorí Ọlọ́run?
Àwọn èlé lọ ilé ijó, ẹ ṣe ẹ̀kẹ́ wọ̀.
You. Oh, but mom, kí ni mo ṣe tẹ́ ń bí mi báyìí? Kí ni o ṣe? Ṣé mo náà ṣe wà ní ṣe ìwà yìí? Ṣé òye mi? Ìṣe ló ṣe wọ́n fún kan jẹ́ kí n regret pé mo rán ẹ lọ sílùú òyìnbó lọ kàwé. Kejì, ó ṣe irú kíní.